Ìyá Oníkùránì ní àwọn àáfàá kan wọ́n bá òun sùn bí rape ní ọ̀sán yẹn o, lẹ́yìn ẹ̀ wọ́n tún gbowó lọ́wọ́ àwọn. Ẹ̀yin àáfàá, tó bá jẹ́ pé òótọ́ iṣẹ́ tẹ gbé dání iṣẹ́ Ọlọ́run, ẹ̀ ní ṣàbòsí inú ẹ̀. A fẹ́ mọ àwọn àáfàá tí wọ́n ìyá yẹn ní wọ́n fipá bá òun sùn. Màmá, mo ṣàlejò kẹ jáde, àáfàá tó gbowó lọ́wọ́ yín tó fa kíní bá yín sùn yẹn, ẹgbẹ́ àáfàá yẹn jáde. Bẹ́ẹ̀ ìyá onídùúkòkòrò ní aláìfẹ̀ṣẹ̀ṣe ní ẹ̀yin àáfàá, ẹ máa ń fà á táwọn tẹ́ bá ṣoore fún wọn fi bí sólóore, òun náà lè ṣe lọ́wọ́ fàgbàlá Gabriel. Tó bá jẹ́ pé Islam kì í ṣẹ̀sìn yín, mọ́mọ́, go back to ìṣẹ̀ṣe. Bọ́ọ̀lù àfáà lẹ̀ Yorùbá, 75% wọn alábòsí ni wọ́n. Ẹ̀yin àfáà lẹ̀ Yorùbá, alábòsí pọ̀ nù yín gan. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe gbá, bẹ́ẹ̀ ṣe dáa tó, bẹ́ẹ̀ ṣe jogún mọ̀ tó, àbòsí ti pọ̀ nù yín jù, alábòsí ni yín. Mo ti láti fi jọ́ mélòó kan ni mo ti ń létí láti gbọ́ ọ̀rọ̀ kí n wà fáà tó máa jáde, ṣùgbọ́n gbogbo yín ẹ̀ ń fetí gbanú, ẹ̀ rẹ̀ gbọ́, ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́, torí àbòsí tẹ̀ ń ṣe. Òun náà lẹ ṣe àbòsí náà lẹ ṣe fúnra yín, lògìrì fi lanu lálàǹgbà ṣe wọ̀bẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà ṣe fi yín pa, náà ṣe fi yín wọ́ níwọ̀kúwọ̀, torí àbòsí pọ̀ lára yín. Àríwá audio video, audio kan tó wà ń ta, audio yàkẹsẹ̀ ẹ̀ ìyá Oníkùránì, ìyá Oníkùránì jẹ́ ń sáré já ẹ tán. Màmá, ẹ̀yin lẹni fídíò yìí, ẹ bá ń tag Oníkùránì. Màmá, gbogbo fídíò audio tẹ́ ṣe yẹn làwa gbọ́, mi ò ní ẹ purọ́, mi ò dẹ̀ lẹ́ẹ̀ purọ́, ṣùgbọ́n àwọn àfáàlẹ̀ Yorùbá, 75% wọn alábòsí ni wọ́n. Ìyá Oníkùránì, nínú audio yìí yẹn, point mẹ́ta ní wọ́n fi challenge àwọn àfáànú ẹ̀. Ẹ̀yin àfáà, kí ló dé tẹ́ mọ́ lẹ́ẹ̀kẹ́ máa bora yín? Tó bá jẹ́ pé onígbàgbọ́ nìyẹn yìí ló fa allegation yìí kàn nínú audio ẹ̀ ti dìde ogun o. Tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ló fa allegation yìí kàn, ẹ̀ ti gbégbá ìjà, ẹ̀ náà fẹ́ jagun ni. Ìyá inú audio ìyá Oníkùránì, ìyá Oníkùránì ní àwọn àáfàá kan wọ́n bá òun sùn bí rape ní ọ̀sán yẹn o, lẹ́yìn ẹ̀ wọ́n tún gbowó lọ́wọ́ àwọn. Ẹ̀yin àáfàá, tó bá jẹ́ pé òótọ́ iṣẹ́ tẹ gbé dání iṣẹ́ Ọlọ́run, ẹ̀ ní ṣàbòsí inú ẹ̀. A fẹ́ mọ àwọn àáfàá tí wọ́n ìyá yẹn ní wọ́n fipá bá òun sùn. Ẹgbẹ́ àáfàá yẹn jáde. Ẹ rántí ìyá Oníkùránì yìí, irọ́ ló pa máa fa òkúta gidi, ó purọ́ máa fa òkúta gidi ní gbogbo ẹ̀yin àáfàá dìde, àáfàá Ìlọrin, àáfàá Èkó, àáfàá Ìbàdàn, àáfàá Ọ̀yọ́, àáfàá Ọ̀ṣun, àáfàá Oǹdó, àáfàá Ìjẹ̀bú, gbogbo ibi táwọn wà nílẹ̀ Yorùbá lè dìde láti pé ìyá yẹn ó gbọ́dọ̀ púùfù nǹkan tó wí. Ẹ rántí o, ìyá yẹn purọ́. Èmi náà jáde fún ìyá yẹn gbà yẹn o tí mo sọpọ́ọ̀tì àfọ̀ òkúta gírí. Ọmọ ìpọ́wọ́ yìí nínú ọ̀rọ̀ ìyá Oníkùránì yìí, òun ló gbé ará ìlú ran bọ́ọ̀bù ta lọ́lọ́run lọ́wọ́ tó fi jọ́ lọ gbẹ̀wọ̀n. Ìyá Kùránì náà lọ gbẹ̀wọ̀n nígbà tó rí pé ìyá yẹn purọ́ ni. No, ìyá yìí ti sọ nǹkan mi ń sìn. Ẹ dúró, ẹ̀yin àfa, ẹ má máa fìtọ̀ máa fi fọ̀gbẹ́, ẹ yé fìtọ̀ fọ̀gbẹ́. Tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀, ẹ fìdọ̀tí fọ̀dọ̀tí ni, kò dẹ̀ lè mọ́. Ẹ mú ìsọ pípẹ́ pẹ́ wọn ẹlẹ́sìn míì lóye fi allegation yẹn kànga ẹlẹ́gbẹ̀gbẹ̀ dìde pé ẹ fẹ́ já ara yín lọ lẹ́yìn. Afẹ́ mọ ìyá, afẹ́ mọ àwọn àfáà yẹn, ẹgbẹ́ àwọn àfáà yẹn jáde bí tí nìyẹn, ó ti jẹ́ nìyẹn. Ìyá Oníkùránì, màmá, ẹ tẹ́tí bàlàjà.
Abẹ́dàlè mi jẹ́ asọ̀rọ̀ṣẹ́ tó máa sọ tó yàtọ̀ sásọ̀rọ̀ dànù. Ṣe bẹ́ẹ̀ tí ẹ sunkún inú ọdún yẹn, ẹnu ẹ lòkè kúrá. Ṣé ẹni lọ́tẹ̀ yìí ẹ ní lòkè kúrá? Ẹkún tẹ́ ẹ sùn lọ́tẹ̀ yìí, ẹ lè wà nílé yìí o, ẹ ní lòkè kúrá o. Ẹ tún máa gbọ́dọ̀ kẹ́ ẹ lòkè kúrá pé kẹ́ ẹ lọ sí nílé ju kẹ́ ẹ wà lé kẹ́ ẹ máa sunkún. Ṣé rí màmá, mo ṣàlẹ́jì kẹ́ jáde. Àáfàá tó gbọ́ lọ́wọ́ yín tó fa kíní bá yín sùn yẹn, ẹ gbé àáfàá yẹn jáde. Ọ̀dọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ máa padà gbọ́ tó bá yá. Ṣé rí mùsùlùmí ilẹ̀ Yorùbá lónìí, ó ti pín sí mẹ́ta. Ìyá ní Kùránì, mùsùlùmí ilẹ̀ Yorùbá ṣé kò sí Ìbàdàn, Èkó sí Ìlọrin, mẹ́ta ni. Mùsùlùmí àlìfùlání wà tó já wọn ti tiẹ̀. Mùsùlùmí àwọn ògo Ìlọrin wà tó já wọn ti tiwọn. Àwọn mùsùlùmí oníṣòkòtò péńpé, kí wọ́n pè wọ́n, òkè wọ́n porúkọ wọn, Sálàfí kìíní kan, àwọn tẹ̀blík ìkẹta nìyẹn. Màmá, mo mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n tẹ̀ yìí, ẹnu lẹ tẹ̀lé tẹ́ ẹ fi padà, tẹ́ ẹ fi yí padà kó òun ṣẹ̀ṣẹ̀ bọ́ sínú Islam, ẹ̀kan tẹ́ra yín ni, kò sẹ́ńtẹ́ ẹ̀kan torí bí tẹ́ wà yẹn tẹ́ ti gbé yín yẹn, ẹ máa sunkún tó ju akú lọ́nbẹ̀. Mi ò ṣe pẹ̀ fún yín o, Ọlọ́run jẹ́ kẹ́ sunkún. Ó better kẹ́ ẹ wọlé ń gbọ́, kẹ́ ẹ ra jòkó, kẹ́ ẹ gbà fọlọ́run, ó ju kẹ́ ẹ máa ṣe tó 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 ṣàgbéjà lọ. Ní Nàìjíríà wa lẹ́nìí, ẹ̀yin wá ń sọ fẹ́nìkan pé èmi ò bí jẹ́ nìkan o, ní ìpàlùfùlání inú ọdún yìí, èmi àtàlùfùlání ò sọ̀rọ̀, mi ò pé ẹnìkan, ṣùgbọ́n ìyá onídùúkòkòrò ní aláìfẹ̀ṣẹ̀ṣe ní ẹ̀yin ọ̀fà, ẹ máa ń fà á táwọn tó bá ṣoore fún wọn fi bí sólóore, òun náà lè ṣe lọ́wọ́ fàgbàlá Gabriel. Ẹni tó tún ṣe náà mùsùlùmí ga, ẹ gbógun tì í, ẹ pè ní olè, ẹ pè ní bàrà o, ó fẹ́ sábẹ̀ kẹ sábẹ̀ kó jáwọ́ kó má lè ṣe mọ́. Ìyá ó dárí Fúlàní ní ìgbìjà ní Fúlàní ó lànàtúláì alálìkásí bìnà. I'm just saying that oh, reality tèmi ni mo ń sọ. Ẹnẹ́rì Fúlàní bá ọjà 900 sínú ṣọ́ọ̀bù, ó ra generator, ó gba ṣọ́ọ̀bù fún yín, ó ti tá ṣe POP lẹ́sọ̀ ní ọdún èyí o. Ìlú sọ pé ẹnu rẹ̀ ní sọ. Ní Nàìjíríà wọn yẹn lónìí, ọjà tíyẹn, ṣọ́ọ̀bù tíyẹn bá ṣí tó kó ọjà ₦500,000 sínú ẹ̀, yóò máa jẹ, yóò máa mu, yóò máa yó. A ní single mother, ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, gbogbo capital tó fi ń ṣòwò kò pé 50,000. Ó lè sanwó sukú àwọn mẹ́ta sí mẹ́rin, ó lè sanwó ilé, ó sanwó inú, sanwó omi, ó lè ní òǹdè ẹ̀tẹ́ ń tẹ̀bá gba 900. Tó bá ń gbọ́ náà tẹ́ ẹ ṣe ní kúmọkúmọ, ibi tẹ́ ẹ tún lọ yẹ, tí yẹn náà bá gba mílíọ̀nù fún yín, ẹ padà jáde lẹ́tọ̀ bá dọ̀là pé ìyẹn náà tún gba yín ni. Ẹ tẹ́ ibi tẹ́ ẹ wà yẹn, àwọn yóò fẹ́ báyìí. Àmì ìbùláyé lè dákẹ́ kọ́ máa wòrán ṣáà ibi tẹ́ wà yẹn, tẹ́ ẹ bá lọ betray níbẹ̀, ìyá ẹ padà ṣe demonstration, wọ́n á gbé yín sáré bí wèrè. Èmi á advice yín kẹ́ ẹ tètè jókòó yín jẹ́. Tó bá jẹ́ pé Islam ò kì í ṣẹ̀sìn yín mọ́mọ́, go back to ìṣẹ̀ṣe. Tí wọ́n pè mí tó o believe pé o ti máa lọ́lọ́ àlùbáríkà nìyẹn, padà síbẹ̀. Ẹ má jẹ́ ká máa fi pé ẹ change máa fi bà Islam jẹ́. Ẹ má fi bí sólóore. Ẹ tó lè yín lọ́wọ́ yẹn, ó gbìyànjú ni. Ẹni ẹ̀ra mọ́tò ṣáàlì Fúlàní tó wá gbé mọ́tò yìí lọ ni. Ẹgbẹ́ èmi ò bí jẹ́rìí kẹ́kẹ́ o, ṣùgbọ́n tó bá jẹ́ pé fún yín ní business 900 tẹ́ ẹ wá ló tán, ìyá bọ́ọ̀kànlọ́ bá gbé business 3 million fún yín, ẹ lò tán náà ni. Ẹ má sọ ṣọ́ọ̀bù yìí tẹ́tẹ́ máa jẹun di social media. Ẹ má tẹ̀lẹ́nu. Tẹ́ ẹ bá tẹ̀lẹ́nu wípé converse Muslim a máa tọ́jú ẹ, then ìyá ẹ sọ pé ó ti lọ, ìyàlẹ́ máa fi bá ń bẹ̀, torí ẹ tẹ́ ẹ tẹ̀lé àwọn mùsùlùmí yẹn, wọn ò ṣe é tẹ̀lé. Ẹ gbàfọ́ lọ́hùn, Ọlọ́run nìkan lọ́ba. Tẹ́ ẹ bá ti mọ̀ pé lọ́lọ́run, tẹ́ ẹ lè dojú kọ, tí ẹ lọ báyìí, tí ẹ máa ṣe zigzag, ẹ rí nǹkan tẹ́ ẹ bá ń fẹ́. Mi ò gbó lọ́wọ́ àfáà kan rí, àfáà tó lè jáde pọ̀ fún lọ́wọ́ sí rí, mi ìdẹ̀ gbó lọ́wọ́ oníṣẹ̀ṣe kan rí, ṣùgbọ́n àwọn ọ̀sán tó jódodo. Ìyá Ọkàn yín o, ẹ mọ̀ pé ṣẹ̀ṣe ló máa pè yín. Go back there. Ṣẹ́ni gbogbo mùsùlùmí ẹ̀ta tí mo sọ fún yẹn, mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Èkó, tó di three group yẹn, wọ́n máa fi yẹn cascos ni o. Tí ẹnìkan bá ṣe nǹkan, mùsùlùmí kejì á fẹ́ jagbà kó wá gbé bí tí yẹn gbélé, kó rí pé òun ló ń yẹgbẹ́, òun ló ń gba champion. Ẹnì kẹta náà ó sì máa gbà. Irú ẹ̀ lẹ́rí sí Muyideen tẹ́ fi Muyideen sìn, tẹ́ fi attack Àgbàlá Gabriel, wọn ò lè ṣe. Ẹni tó tún ṣe, wọ́n tún fòrè sùn. Ọlọ́run ó da ẹ máa dàrú lọ. Gbogbo ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ẹ ti rí afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ ilẹ̀ ògiri ti lánú, aláǹgbá ti wọbẹ̀. Òun lè fi rí àwọn tí ò mọ nǹkan kan pa Kùránì tí wọ́n fi máa ń kóòtù yìí pé kí ló wà ní àdìtì yìí, níbo ló wà? Nítorí pé wọ́n ti mọ̀ pé torí ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta, group mẹ́ta yẹ, ẹnu yóò kò. Tẹ́ ẹ̀ bá ti ní Islam kan, ìyá ní Kùránì, tẹ́ ẹ̀ bá ti jáde kẹ́ ẹ sọ àfáà yẹn jáde fún yín, èmi ó jáde padà fún yín o. Ẹ̀yin àfáà, ẹ má fi ìtọ̀fọ̀gbẹ́, ẹ má fi ìtọ̀fọ̀gbẹ́, ẹ jáde, ẹ sọ fún wa, ta àfáà wo ló gbowó lọ́wọ́ mọ̀mọ́ yẹn? Àfáà wo ló fagídí báyà yẹn sùn nígbà tẹ́ wẹ̀ sí Islam tán? Ṣé bá ṣe kọ́ yín nìyẹn? Tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ sọ, kẹ́ ẹ mojú àfáà yẹn, kẹ́ ẹ fẹ́ máa bò bàjẹ́, ẹ ní bọ́lọ̀ dáadáa. Wọn sàlámù alaykum wa rahmatulahi wa barakatu.